ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ọgbà, ọba àlàyé tí ààyè òjò nǹkan kan nínú gbogbo ohun tí ó dá, nítorí gbogbo ohun tó dá ní ó padà parẹ́, ní ò ní padà sí mọ́, àyàfi èyí tó bá wù Ọlọ́run. Nígbà tí gbogbo ọba wa padà sí mọ́, Ọlọ́run ọba mi yìí báyìí nìkan náà ni ó máa kù. Àwa dúpẹ́ oore fún ìyá Ọlọ́run. Gbogbo ohun tá a mọ̀ ní ìkẹ́ tó máa ń ṣe fún gbogbo ẹni tó bá dúpẹ́ fún ìyá Ọlọ́run, má jẹ́ kí ọ̀kan nù kó Fèmí pẹ̀lú yín dá o. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndíngbẹ̀gbọ̀n abiyamọ̀gbẹ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó wọn bá Rasulullahi sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn alẹ́, àwọn sàábà àti gbogbo àwọn tí ń wù láti fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti Rasulullahi sallallahu alayhi wa sallam. Ìkẹta ń tọ́ Ọlọ́run jọ mọ bá wọ àwọn èèyàn yìí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìlànà Ọlọ́run, nílànà Nábì Muhammad, lọ́kùnrin àti lóbìnrin ní gbogbo tí a wà ní àgbáyé. Òní yìí tún jẹ́ ń tamà nínú ọjọ́ kan tọ́ba mi àlékiọlá ti kọ ní kádàrá nípa tó bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run ọba náà, gbogbo ọ̀rọ̀ tábà sọ, Ọlọ́run kò sí ní àtẹ́wọ́gbà fún mi tí mò ń sọ, ẹ̀yin náà tẹ̀ ń kẹ́tí gbọ́, kọ́lọ́run ṣe látẹ̀wọ́gbà fún yín, kó jẹ́ àpadà bá níbi tí ó bẹ́ lérè. Gbogbo yìí táwa sọ rẹ̀ Ọlọ́run, má jẹ́ kọjá ìlànà rẹ̀ Ọlọ́run, má jẹ́ kọjá rẹ̀ ìlànà bí Muhammad sallallahu alaihi wasallam. Tàbá wa sọ tán rẹ̀ Ọlọ́run, bá wa sáyìn sí ọba mi. Ìhun tá a mà ní kárí mi tí máa ń wọnú ọ̀rọ̀ nígbà tí ẹ̀ bá ń wọnú tí máa ń sọ̀rọ̀, Ọlọ́run mọ́sá yàmí ìyá Ọlọ́run àti gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n máa ń wọ eré ètò yìí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fọ́lọ́run, tá a sì tọrọ ìkẹ́gẹ́ fánàbí wa Muhammad, ayàbàrà láti lọ sí ẹni tí Ọlọ́run ní ṣe onígbọ̀wọ́ ètò yìí ní gbogbo ìgbà. Ọlọ́run ọba mi Allah kó dáhùn bá wa dúró tì. Èyí tó ti da nínú Ọlọ́run jẹ́ ó da kalẹ̀, èyí tí ń sunkún rẹ̀ fún Ọlọ́run tí ọba yẹn kan sọ, kọ́lọ́run jẹ́ kí kọ́lọ́run máa mú gbogbo ẹ̀ kó sọ di òkè pẹ̀tẹ́lẹ̀ fún gbogbo wa àti tá a wá ń ṣe é báyìí, Ọlọ́run jẹ́ ó padà wúlò fún òun náà láti tóbi Ọlọ́run.
Àwa kí wọn tamọ̀ ní mùsífù wa tí wọ́n ń darí gbogbo ẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run bá máa ràn yín lọ́wọ́, ló sì ràn yín ní gbọ̀nwó ọlá títóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, láì má fa ọ̀rọ̀ gùn, kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí? Òun náà ni alamatu qabuli al-amal fi Ramadan wa turki al-hifadhi alayha, les preuves d'acceptation des œuvres en Ramadan. Tá a bá fẹ́ wo ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ààwẹ̀, ààwẹ̀, ààwẹ̀ ń bọ̀, ààwẹ̀ ń bọ̀, ààwẹ̀ ń bọ̀, ààwẹ̀ ń bọ̀, ààwẹ̀ wọ́, ààwẹ̀ lọ. Ààwẹ̀ kún tá mọ̀ lóṣù mélòó, oṣù báyìí, ó kún tá mọ̀ ní ọ̀sẹ̀ báyìí, ó kún tá mọ̀ ní ọjọ́ báyìí. Èmi àti ẹ̀yin a ti gba ààwẹ̀ báyìí, ààwẹ̀ ti lọ. Allahu akbar. Inna fi dhalika la aya, àmì ni o. Laqad sumna shahra Ramadan. A ti gbààwẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Gbogbo iṣẹ́ tó lè mọ̀ ní iṣẹ́ olóore ó ti ṣe. Walhamdulillahi tabaraka wa ta'ala an an'ama alayna ni'mat as-siyam wal Qur'an was-salat ghayr dhalik. Agbàwẹ̀ nínú àwẹ̀ yìí, ó ka Qur'an nínú ẹ̀. Nínú àwẹ̀ yìí, oríṣiríṣi oore náà ló padà ṣe nínú tamọ̀ nínú àwẹ̀ yìí. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ nínú Islam. Ẹni tó fẹ́ ṣe tamọ̀ ní, tó fẹ́ pín owó fún, ó pín fún. Ẹni tó fẹ́ ṣe sàárà fún, ó ṣe sàárà fún lóríṣiríṣi àwọn oore. Istigfar ò gbẹ́yìn bẹ́ẹ̀. Lakin huna su'al, huna su'al. Ìbéèrè tí a bìíra wa, ẹ̀yin tí ẹ̀ ń fi dédé àsìkò yìí fi gbọ́ mi lọ́kùnrin àti lóbìnrin. Ìbéèrè tá a fẹ́ béèrè lọ́dọ̀ ara wa: hal hadhihi al-a'mal kulluha maqbula inda Allah am la? Ìbéèrè, ǹjẹ́ gbogbo iṣẹ́ tí èmi tí mo ṣe, ǹjẹ́ gbogbo iṣẹ́ tí rẹ̀ náà tó ṣe lọ́kùnrin àti lóbìnrin, ǹjẹ́ Ọlọ́run sáyìn sí kàbí kò sáyìn sí? Ǹjẹ́ Ọlọ́run ọba gbà kàbí kò gbà? Ǹjẹ́ Ọlọ́run ọba sọ iṣẹ́ náà ní iṣẹ́ tó padà lọ bá fi jẹ ẹ̀san ẹ̀, kàbí ó ṣe di iṣẹ́ tó yẹ pé kí ni ò ní rí ẹ̀san kan rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ìbéèrè, ǹjẹ́ ó gbà kàbí kò gbà? Ó sáà dìde lóru, ó sáà ṣe tàájùd, ó sáà dìde lóru, ó kírun fún Ọlọ́run, àdúrà ó ṣe, èyí tó fẹ́ sunkún nínú ẹ̀, ó sunkún nínú ẹ̀, istikfar ó ṣe, astagfirullah lóríṣiríṣi, ó náwó gẹ́gẹ́ bí tá a ṣe sọ, ó fẹ́ parí ẹ̀ zakatul fitiri, bẹ́ẹ̀ ló lọ kírun fún Ọlọ́run ọba, ìjọsìn òun náà. Bẹ́ẹ̀ náà ló ṣe ohun tá a mọ̀ ní kíni, takbirat, Allahu akbar, Allahu akbar, lóríṣiríṣi. Ǹjẹ́ gbogbo ohun tó ṣe, ǹjẹ́ Ọlọ́run ọba gbà mọ́? Èèyàn kan ò ní ronú èyí o, bí ìbá ṣe alààyè èèyàn. Èèyàn kan ò ní ronú èyí o, bí ìbá ṣe ẹni tí ń ta mọ̀ ní ẹ̀mí bẹ lára rẹ̀ tó jẹ́ ẹ̀mí tó sín, ẹ̀mí tó da. Èèyàn kan ò ní ronú èyí bí ìbá ṣe ẹni tí ń ṣiṣẹ́ láti fi lọ pàdé Ọlọ́run, fi sọ́jú tí Ọlọ́run fi sọ́jú ọmọ àlùjánnà. Àfáà ní ìbéèrè yìí tá a béèrè, ǹjẹ́ Ọlọ́run bá gbà kàbí ò gbà? Na'lam anna al-qabula biyadillah haqiqatan. Èmi àti ẹ̀yin, ó dá wa lójú, ní dá lójú sámú pé gbígbà ò sí lọ́wọ́ èèyàn kan bí ìbá ṣe ọ̀dọ̀ ọba mi, ọba mi Allah tí ń bẹ lórí àláràṣí. Wala yastati'u ahadun an yahkuma ala hadha al-amal qubila am la. Èèyàn kan ò lè wá dìde nísìn kò ní iṣẹ́ tòun o, òun rí àmì pé wọ́n gbà. Irọ́, mo jẹ́rìí ẹ̀, kí ló fi hàn ẹ́? O ò lè sọ bẹ́ẹ̀. O sì lè sọ pé tèèyàn kan pàápàá tí wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n gba tòun náà. Ìyá ọmọ ìyá mi, lakin al-ulama, ṣùgbọ́n àwọn olùmọ̀, wada'u sifati wa alamati li qabil al-a'mal. Àwọn olùmọ̀ nígbà tí wọ́n wo ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wo hadith Anabi wa Muhammad, wọ́n wá gbé ohun táwọn láwọn àmì kalẹ̀ fún wa, léyìí tó yẹ pé tá a bá ń ṣe àkíyèsí ẹ̀ lára wa lẹ́yìn ìgbà tá a kó nínú Ramadan, a máa rí àmì pé àmì ni tí ó mọ̀ fi hàn wá pé iṣẹ́ tá a ṣe, Ọlọ́run ọba sáyẹ̀nsì, Ọlọ́run sì gbà wọlé. Tá a bá rí àwọn àmì lọ́wọ́ lára ara wa nígbà tí Ramadan tó lọ, A mọ̀ wípé mashallah, alhamdulillah, ààrẹ kan orí lọ́dọ̀ Ọlọ́run, ààrẹ kan orí lọ́dọ̀ Ọlọ́run. Kò ní dẹ́ lójú, àmọ́ ní ààrẹ kan orí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀hún jùlọ nínú Islam. Àfáà ní tá bá rí àwọn tamọ̀ láwọn àmì yìí, ó máa fi wọn àwọn iṣẹ́ tó padà ṣe nínú Ramadan, nínú ìrun tó kí, nínú Kùránì tó kà, sàárà tó ṣe, ó máa fi àmì yìí fi wọ́n án. Tó bá ṣe déédéé rẹ̀, ó máa dúpẹ́ fọ́lọ́run. Bí ó bá ṣe déédéé rẹ̀, tó bá ṣòó, ǹjẹ́ padà sínú ẹ̀mí rẹ̀, kó mọ̀ pé kí ló tó padà kàn fún ẹnu ìṣẹ̀mí ayé ẹ̀ kó tó di pé ohun tamọ̀ ní ọlọ́jọ́ lóde ló àpalẹ̀mọ́ rẹ̀ kó lórí ilẹ̀. Ìrọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Qala Ali radiyallahu anhu. Ali yìí sọ fẹ́mi pẹ̀lú yín. Ali ìfi yé wa, ìyọ́nú Ọlọ́run kó mọ bá. Kunu liqabuli al-amal ashaddu ihtimaman min al-amal. Alam tasma'u anna Allaha yaqul innama yataqabbalu Allahu minal muttaqin. Ẹ̀yin olórí iye tẹ́ ń fi dédé àsìkò yìí fi gbọ́ mi, ẹ̀yin ẹni ọlá tẹ́ ń fi dédé àsìkò yìí fi gbọ́ mi, ẹ̀yin ẹni ìkẹ́ tẹ́ ń fi dédé àsìkò yìí fi gbọ́ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Àlí yìí sọ fún mi àti ẹ̀. Kí Àlí yìí sọ? Àlí ní kúnú li qabuli al-amal ashaddu ihtimaman. Akíkanjú ẹ̀ tó o fẹ́ ṣe sínú àwọn iṣẹ́ tó ń ṣe fi lọ pàdé Ọlọ́run. Ṣe akíkanjú pé kí ohun tá a mọ̀ níṣẹ́ tó ń ṣe ìtẹ́ gbígbà kó jẹ́ gbígbà lọ́dọ̀ Ọlọ́run, ju pé kí iṣẹ́ gangan tó ń ṣe kó mọ pọ̀ lọ, ju pé kí iṣẹ́ kó mọ pọ̀ lọ. Ìtumọ̀ yìí nínú ọ̀rọ̀ mi, nínú èdè mi, tàbí nínú ìṣesí mi tá fi tó fún wa. Iṣẹ́ tó bá ń ṣe, kí iṣẹ́ ọ̀hún kó mọ wà lọ́kàn pé ǹjẹ́ Ọlọ́run gbaṣẹ́ náà, ǹjẹ́ Ọlọ́run gbaṣẹ́ náà, ǹjẹ́ Ọlọ́run yóò gbaṣẹ́ yìí, kó jẹ́ pé òun yóò jẹ́ ìròrí rẹ̀ pípọ̀ ju ohun tá a mọ̀ ní iṣẹ́ gangan tó ń ṣe lọ. Ọ̀pọ̀ iṣẹ́ kọ́ là ń sọ o. Bí ìbá ṣe pé ǹjẹ́ iṣẹ́ díẹ̀ náà tó ṣe, ǹjẹ́ Ọlọ́run ọba ó sáyìn sí i, ìjọba mi náà ó sáyìn sí, ǹjẹ́ ó sin é sí i. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àní ní ẹ̀gbọ́n tọ́lọ́run ọba ń sọ ni. Ọlọ́run fi ń yé wa nínú Al-Qur'an pé innama yataqabbalu Allahu minal muttaqin. Innama harful hasr. Oge ó ní Ọlọ́run fi yé wa ní pé òun ò ní gba iṣẹ́ lọ́dọ̀ èèyàn kan o. Iṣẹ́ tẹ́ ń ṣe, ìrun tẹ́ ń kí, ààwẹ̀ tẹ́ ń gbà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn iṣẹ́ olóore tẹ́ ń ṣe, èmi Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ èèyàn kan àyàfi àwọn tó bá páyà èmi Ọlọ́run ọba nínú iṣẹ́ yìí. Wọ́n ń páyà mi nígbà tí wọ́n ń ṣiṣẹ́ náà, wọ́n ń páyà mi lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ náà pé ǹjẹ́ mi gbà kàbí mi nígbà. Allahu Akbar. Wọ́n ní ohun tá a mọ̀ ní dùtù pé ǹjẹ́ iṣẹ́ ìjọ Ọlọ́run ọba ó gbà. Imam Ali, sàábì ànábì Muhammad yìí, ìfi ń yé mi pẹ̀lú ẹ̀ ń pé tá a bá gbọ́ gbólóhùn yìí yé, a bá gbọ́ àyà yìí yé, a sì mọ̀ ní pé kọ́lọ́hún gbaṣẹ́ òun ló gbọ̀ngbọ́n ju pé ká máa sọ pé iṣẹ́ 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 là ń ṣe lọ. Mélòó nú èèyàn tó ṣiṣẹ́ nínú Ramadan tọ́lọ́hún fẹ́ gbọ́ ọyọ̀ kan nínú rẹ̀? Allahu Akbar. Mélòó tó ṣiṣẹ́, ó kírun, ó gbàwẹ̀, ó lọ múra, ó ṣe hajj, ó lọ múra, ó ṣe sàrà, ó ṣiṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àmọ́ ọ̀kan nù Ọlọ́run ò ní gbà. Kí ló wá ṣe láyé? Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, ay liyuwahhiduni fi ibadati. Ọlọ́run ò dédé dá èèyàn kan, àlùjànnú àtàlì àwọn ènìyàn, bí ìbá ṣe wé ká ṣe Ọlọ́run ọba láṣọ nínú ìjọsìn rẹ̀ ni, ká sì ṣe ìjọsìn ọ̀hún kó mọ́ kó bí gbogbo ohun tá a mọ̀ ní rìá kárí mi. Bá a bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó gba ìjọsìn wa, Ọlọ́run ó sáyìn sí ohun tá a mọ̀ ní iṣẹ́ tá a ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Tẹ́ bá fẹ́ wà Ànábì Muhammad Sallallahu alayhi wa sallam, Ọlọ́run gbé ohun tá mọ̀ ní ẹ̀san iṣẹ́, Ọlọ́run gbé pamọ́ fún ìṣọ́ ànábì Muhammad ní pé ǹjẹ́ iṣẹ́ tó ṣe, ǹjẹ́ mo gbà kàbí mi gbà? Ọlọ́run gbé pamọ́ fún wa ló fi jẹ́ pé kò sẹ́ni tó lè fọwọ́ fi sọ̀yà pé àwẹ̀ tóun gbà yìí tó wá lọ yìí Ọlọ́run gbà. Léyìí tó yàtọ̀ sí ohun tá mọ̀ láwọn ìjọ tó wá ṣíwájú. Tẹ́ ẹ bá fẹ́ wo ìjọ tó ṣíwájú, ẹ rí pé àwọn ìjọ tó ṣíwájú tá máa ṣiṣẹ́ olóore, tá máa ṣiṣẹ́ olóore, jẹ́ pé wọ́n ṣe sàárà nísìn sọ́dọ̀ Ọlọ́run, iná kan wà ṣẹ́ látòkè, iná yìí ni ó gbé sàárà yìí. Òun ní jẹ́ àmì pé Ọlọ́run ọba gba iṣẹ́ wọn, àmọ́ kì í ṣe bẹ́ẹ̀ fún ànábì Muhammad. Ìjọ ànábì Muhammad, Ọlọ́run gbé ohun táwọn ní nǹkan yẹn, ó gbé pamọ́ fún wa. Ẹ wá jẹ́ á sọ fún wa jàmá, àwọn àmì yìí báyìí, àwọn àfáà ní àfáà ó tó 20, ó tó 20, àwọn àmì tó 20 tá a fi mọ̀ pé ǹjẹ́ iṣẹ́ tá a ṣe nu Ramadan qubila am la, ṣé Ọlọ́run ọba gbà mọ́ kàbí kò gbà á. Àmọ́ àní lè ráyè sọ gbogbo ẹ̀ fún wa, á sọ mélòó kan fún wa nínú ẹ̀ léyìí tó lè mú wa fi mọ́ rò ń pé Alhamdulillah, Ọlọ́run ọpẹ́nu fún ẹ, ọpẹ́nu fún ẹ rí Ọlọ́run. Kì í sì ṣe ń pé ohun táwọn ọlọ́pẹ́ ta fẹ́ sọ, àwa máa tẹ̀ bàtí ohun táwọn ọlọ́pẹ́ iṣẹ́ wa gbọ̀ngbà tá a gbọ́ ohun táwọn lámì yìí, ó fi hàn pé Ọlọ́run ọba sáyìn. Irọ́ o, walladhina yutuna ma ataw wa qulubuhum wajila. Gẹ́bí tọ́lọ́run bá fi ṣàlàyé fún wa, à ń bọ̀ wáyà yẹn, à ń bọ̀ wá tún fún wa ihun tí ohun táwọn ní Aisha tí ó bèèrè lọ́dọ̀ Ànábì Muhammad lórí àyà yìí. Àmì alákọ̀ọ́kọ́, ẹ̀yin olóríire, lẹ́yìn tí a gbọ́dọ̀ wò ó pé tó bá wà nínú àwọn iṣẹ́ tá a ṣe nínú Ramadan tó àdúpẹ́ fọlọ́run pé alhamdulilayi, àmọ́ kan orí lọ́dọ̀ Ọlọ́run. Àmì alákọ̀ọ́kọ́, ikhlasul amal lillahi subhanahu wa ta'ala. Ikhlasul amal lillahi subhanahu wa ta'ala. Ìṣiṣẹ́ nítorí Ọlọ́run ọba nìkan. Ààwẹ̀ tó gbà nínú Ramadan, ó gbà nítorí tọ́lọ́run ọba nìkan ni. Umrah tó lọ, ó lọ nítorí tọ́lọ́run ọba nìkan ni. Sàárà tó ṣe, ó ṣe nítorí tọ́lọ́run ọba nìkan ni. Àwọn èèyàn tó padà gbé wẹ́rí plateau ń gbé ká wá ṣe wáàsí fún ẹ lérí orúkọ rẹ, lérí ohun tamọ̀ lówó tó ná, nítorí tọ́lọ́run ọba nìkan ló ṣe. Gbogbo iṣẹ́ tó ṣe, ó ṣe nítorí tọ́lọ́run ọba nìkan, ó ṣe kán fi yìn ẹ́. Àfáàní qad yakunu al-insanu minna yusalli wa yunfiq mala wa yahujju wa yaf'alu al-khayrat lakin yaf'alu dhalika laysa ikhlasan lillah. Àfáàní mélòó ní èèyàn tó ẹ̀ padà rí pé ó ń ṣiṣẹ́ náwọn iṣẹ́ tó tóbi gan, ní àwọn iṣẹ́ tó jẹ́ ń pé ah, mashallah tabarakallah, bọ́lá bá fẹ́ sẹ́wọ́n ní ẹ̀san, òun ló dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba níbi ìtẹ̀lé níbi iṣẹ́ tó ṣe. Àmọ́ nígbà tí ń ṣiṣẹ́ yìí, Allahu akbar, kò ṣe nítorí tọlọ́run, aṣàfẹ́kù tọlọ́run ọba nínú ẹ̀, nínú gbáyà rẹ̀. Ń ṣe nítorí àwọn èèyàn ni, nítorí lágbájá àti lágbájá tó fi mọ̀ pé olówó ni, olówó gidi ni, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe bàbá sásùn lóyún pé owó lówó tó tóbi ní. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ nínú Islam, àfáàní tó bá ti dánwó ẹ̀ wò, yakunu bizalika ashraka ma Allahi fil ibada. Ó ti mọ̀ ti pa kan pọ̀ mọ́ Ọlọ́run ọba nínú ìjọsìn yẹn, ó ti pa kan pọ̀ mọ́ Ọlọ́run nínú ìjọsìn yẹn, bẹ́ẹ̀ ni tí ò sí kàbí. Wa man yushrik billahi faqad harrama Allahu alayhi aljanna wa ma'wahu an-nar wa ma lidh-dhalimina min Ansar. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wa man yushrik billah, ẹni bá dán o, tó dán o, tó pa nǹkan mí pọ̀ mọ́ òun Ọlọ́run, Ọlọ́run ní àlìjánná tí ń torí ẹ̀ fi ṣiṣẹ́ yìí, ó di èèwọ̀ fún onítọ̀hún, kò ní wọ̀. Ọlọ́run wa fi kún ibo ní ó padà ní owó tó bá di jọ́ ń gbé èdè ma'wahu an-nar, ibùgbé ẹ̀ náà ní iná. Gbogbo ń tamà lẹ́yìn tí bá ń pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba, wọn ní rí alátìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run ọba. Allahu akbar. Ìtumọ̀ ń pè wọ́n tó ń padà náwó kán lè fi yìnyín nínú àwẹ̀ ń pé ah, bàbá náà máa ń náwó, ìmọ̀ náwó ẹ̀sìn, ìmọ̀ náwó àdínì, ah, ọmọ tí bá ṣe ara ẹ̀ jẹ́, ọmọ tí jẹ́ ní òfò lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Nítorí pé a ṣe àfẹ́kù ti Ọlọ́run ọba nínú ẹ̀, òun ṣe kán fi yìnyín ni kán fi máa gbẹ̀yìn fún ẹni. Ìkan yìí Ọlọ́run sì kọ́ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́ fún wa, ó kìlọ̀ ẹ̀ fún wa. Tá bá fi ṣe ká ṣiṣẹ́ nítorí tọlọ́run, kọ́lọ́run lè ṣe mi pẹ̀lú ẹni tó ṣiṣẹ́ pẹ̀lú nítorí tọlọ́run. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam.
Tó bá di jọ́ kìámà, Ọlọ́run ọmọ sọ fún ẹni tó ṣiṣẹ́ yìí tí ò ṣe ń torí ẹ̀, àmọ́ ó ṣe kán fi yìn ni. Ọlọ́run ní ya ibadi laysa laka indi jaza walakin jaza'uka inda fulan li'annaka amilta al-amal min ajlihi huwa min ajlihi hu. Allahu akbar. Ẹ wó déwájú Ọlọ́run láti gba ẹ̀san àwẹ̀, ẹ̀san iṣẹ́ olóore, ẹ̀san tamà ní sàárà, ẹ̀san oúnjẹ tó sè, ẹ̀san owó tó ná, ẹ̀san zakatu fìdí tó ṣe, ló ti wájú Ọlọ́run láti gba ẹ̀san náà. Ọlọ́run máa fi yegbe wá o, wá o, nígbà tó ń ṣe òṣè nítorí tèmi o, ó ṣe káwọn èèyàn lè fi yìn ẹ́ ni o, ó ṣe nítorí káwọn èèyàn lè fi gbé ẹ ní ipò ga ni o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, lọ́dọ̀ onítọ̀hún tó ṣe torí ẹ̀ tó torí ẹ̀ lọ́dọ̀ ẹ̀ kó fi san ẹ́ ní ẹ̀san rẹ̀. Ṣé ó lè san? Wàláhì kò lè san, nítorí pé òun gangan ò tí ì rójú tó ara ẹ̀ níjọ́ gbèdé kátó wá ní ló àrójú tó rẹ̀ tó wọ́dọ̀ rẹ̀. Ló fi yẹ kọ́lọ́hún kó dúró tèmi pẹ̀lú yín, kó ṣe wá ní ohun táwọn ní mùsùlùmí gidi, lẹ́yìn tí ó gbé gbogbo ìṣẹ̀mí ayé yẹn pátápátá pátá, ìjọsìn yẹn pátápátá ló gbé fún Ọlọ́run ọba. Ọlọ́run wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina hunafa. Àwọn Ọlọ́run ò pa yín láṣẹ kankan o, àyàfi kẹ́ ṣe ìjọsìn pọnagana fẹ́mi Ọlọ́run ọba nìkan. Ẹ má mú èèyàn kan mọ́ jẹ̀mọ́, ta ló lúwo ẹ̀ tó fẹ́ san yín lẹ́san? Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wa Ọlọ́run jẹ́ ó dé bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀, nítorí iṣẹ́ mi ni min a'malil qulub aw min a'malil qalb, iṣẹ́ mi ni, kì í ṣe iṣẹ́ gbangba. Ẹ rí èyí tó mọ sọ pé àwa ń ṣe tàwa nítorí tọ́lọ́run o ni o, àwọn ò ṣe nítorí tàwọn ayé, torí àwọn èèyàn o, tó ìjẹ́ ń pé ohun táwọn lọ́wọ́ lásán ní sọ lẹ́nu, tẹ bá fẹ́ wo ọkàn ń ṣe káwọn èèyàn lè fi yìn náà ni. Bàbá náwó náwó, president tó máa sọ pé òun náà mọ mi rí ní pé bẹ́ẹ̀ ni ló da fún ẹ, president òun ni ló da fún ẹ, president àmọ́ gbádùn yín gan inú àwẹ̀ ẹ mọ́ náwó gan. Báwo la ṣe gbà, báwo la ṣe gbà, ló mọ mi gẹ̀ǹgẹ̀, ló mọ mi lẹ́ngẹ̀. Alájà ìrẹ́ náà ǹjẹ́ ó yé wọ́n mọ̀ kì ẹ́, ǹjẹ́ ó yé yín alájà tábà yìnyín ọ̀nà wọn náà àwọn náà máa fà wọ́n mọ̀ mi gẹ̀ǹgẹ̀ yẹn mọ́ mi lẹ̀ǹgẹ̀ lẹ̀ǹgẹ̀ yẹn mọ́. Subhanallah. Wọ́n wá mọ́dún, wọ́n wá ohun tá mà ní ìgbéga ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá déwájú Ọlọ́run ọba, òfo ni ó jẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ nínú Rọmọdọ́nì ní pé ó ṣe dáadáa, ó ṣe nítorí tọ́lọ́run, nínú àwọn míì pé Ọlọ́run bá ó gba ohun tá mà ní ìjọsìn yẹn ni o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam inni oni inna akhwafa ma akhafu alaykum ashirku al-asghar. Qalu wa ma ashirku al-asghar? Wọ́n béèrè lọ́dọ̀ Ànábì. Ànábì ní nínú tóun padà bẹ̀rù fún ẹ̀yin àlòmọ̀ tóun náà ní ẹbọ kékeré, ẹbọ kékeré. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ Rasulullah sallallahu alaihi wasallam, ma shirku al-asghar, ma shirku al-asghar, kí ni ẹbọ kékeré? Ànábì ní àríyá. Ànábì ní kárí mi ni nínú ọ̀rọ̀, nínú ìṣe, kò sẹ́ni tí ò lè bá jà. Kódà ló bá ìmáàmù jàjà mọ́, kódà ló bá ìmáàmù tí ń kírun ní tàbá ní Kaaba ló bàjá. Òun ni ó sì ẹ̀mí ẹ̀, òun ni ó ṣiṣẹ́ lórí ẹ̀mí ẹ̀ náà ni tàbá láṣẹ ìta ní òní padà ráyè ní ara rẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Jaa rajulun ila Rasul sallallahu alaihi wasallam, arákùnrin kan wọ́n dà Nábì Muhammad, faqal, wọ́n ní ara'ayta rajulan ghaza yaltamisu al-ajr wa dhikr. Ìyá Nábì Muhammad, ọ̀ arákùnrin kan tó ja ogun káàsì jagun sójú ọ̀nà Ọlọ́run jẹ́ ọ̀kan nínú àwọn iṣẹ́ olóore tó fi ń tóbi jù gàmá jàmá tọ́lọ̀ fi sẹ́wú ní ẹ̀san tó pọ̀. Ọ̀ arákùnrin kan tó jagun sójú ọ̀nà Ọlọ́run tó fi ń wojú ẹ, tó fi ń wá ẹ̀san ìjòyè, báwo ló ṣe rí sí ìyá Ànábì Muhammad? Faqala Rasul sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ fún pé la shay'a lah. Ìwé eléyẹn tí ń wá ẹ̀san tí sì tún wá kí wọ́n ṣe rẹ̀, kí wọ́n ṣe, kí wọ́n yìn ín, ń ṣe láti fi wá ẹ̀san àti pé kí ni ká máa fi perí rẹ̀, ká máa fi yìn ín, ká máa fi gbéga. Ànábì ní la shay'a alayhi, la shay'a lah. Ànábì ní kò sí ẹ̀san kan fún un. Summa qala, Ànábì wa ní inna Allah azza wa jalla la yaqbalu mina al-amal illa man kana lahu khalisa. Ẹ̀dá ò ní padà ṣe kí ni, Ọlọ́run ò ní gba iṣẹ́ kan lọ́dọ̀ ẹ̀dá àyàfi èyí tó bá jẹ́ nítorí tọ́lọ́run ọba nìkan jẹ̀mọ́, títẹ̀dá ò sínú ẹ̀.
Wabtaga bihi wajha, ó ti fi wọ ojú rí Ọlọ́run lẹ́yìn tí fi ń wá àlìjánnà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run ṣe òun ní ọmọ àlìjánnà. Tẹ́bá wo Imam Albani sọ̀háhà àdìsí yìí, ó ní àdìsí tí ó ní àlàáfíà ní jama. فمن أهم علامات القبول أن يخلص العبد أعماله لله عز وجل فلا يجعل للخلق فيها نصيبا. Àfáà ní ò gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ iṣẹ́ tó fẹ́ ṣe tó ti ṣe ní Ramadan, tó bá yín pé bẹ́ẹ̀ náà ló ṣe, kó jẹ́ pé ohun tamọ̀ lẹ́dẹ̀ẹ́ ènìyàn kan ní ìpín nínú rẹ̀, ó ní ìpín nínú tamọ̀ ní iṣẹ́ tó ṣe. Ìwọ ṣe nítorí tọ́lọ́run ọba nìkan. Má bá bú ẹ ǹhún, bá bú ẹ ǹhún, bá yìn ẹ ǹhún, bá yìn ẹ ǹhún. Ìmọ̀ tó bá yé, kódà tó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ yìn ẹ́ báyìí, ó ka igbá rẹ̀ kó ń bẹ̀ ní àmọ́. Ọlọ́run kókó mi pẹ̀lú kó sì dúró tì wá. Á dúró báyìí lógo tí Ọlọ́run tí a sì tó máa tẹ̀síwájú ní díẹ̀ fikùn ní síjàmá. Kọ́ba mi Allah kó gba iṣẹ́ yìí, kó gba lọ́dọ̀ mi pẹ̀lú iṣẹ́ tá a ṣe nínú Ramadan, èyí tó yẹ nítorí ìbọ̀jú Ọlọ́run ọba nìkan náà. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tayyib, alhamdulillahi wahda wa salatu wa salamu ala rasulillah. Èèyàn máa yá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́ tẹ̀fì dédé àsìkò yìí fi gbọ́ mi. Nínú àwọn àmì kejì tí ó mọ̀ fi hàn pé Ọlọ́run bá gba iṣẹ́ mi ọ̀pọ̀ àti ẹ̀yin nínú Ramadan, al-mudawamatu was-sabatu wat-tawfiq lil-amal as-salih ba'da wa Adamu ruju' ila adh-dhanb ba'da at-ta'a. Allahu akbar. Nínú àwọn àmì táfi ń kọ́ Ọlọ́run gba iṣẹ́ mi pẹ̀lú yín ni pé al-mudawamatu was-sabatu al-mudawamatu was-sabat wat-tawfiq lil-amal as-salih ba'da. Lẹ́yìn ìgbà tí Ramadan yìí tán yìí, káwá rí pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ o sì yín ó yẹ ó bò ó ń ṣe. Ọmọ dìde kí wọn Ramadan, ìgbà tí Ramadan lọ, ó yẹ ó bò ó ń ṣe. Ọmọ yẹn náfìlà, Ramadan lọ, ó yẹ ó bò ó ń ṣe. Ọmọ ń ṣe sàárà, Ramadan lọ, ó yẹ ó bò ó ń ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn iṣẹ́ olóore ó ń ṣe. Ìmọ̀ tó bá yé irú eléyìí nínú àmì pé Ọlọ́run ọba gbaṣẹ́ onítọ̀hún ni. Kò sí Ramadan, ọba tó ní Ramadan nísìn, ó wá padà wá dá lójú pé ọba tó ní Ramadan náà, òun náà ló ní àwọn oṣù tó kù tí ń bẹ lẹ́yìn Ramadan. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn ìjọsìn tí ń ṣe fọ́lọ́run ọba tẹ́lẹ̀ sẹ́ tí ń ṣe nínú Ramadan ló mọ̀ tẹ̀síwájú lẹ́yìn tí fi sin Ọlọ́run ọba ọba mi ọmọ Allah. Bimana annaka qata'ta ahdan ala nafsika bit-taghyir wa tawbat min jami' az-zunub wal ma'asi allati kunta taf'alaha qabla Ramadan. Àfàsìtún sọ fún wa kí wa Adamu ruju' ila dhanb ba'da ta'a. Nínú ẹ̀ náà ni pé kéèyàn máa padà síbi ohun tá nàmí bí ẹ̀ṣẹ̀, kéèyàn máa padà sídi àwọn ẹ̀ṣẹ̀ lẹ́yìn tó ti tẹ̀lé Ọlọ́run ọba tó ti fi àwọn ọ̀wà ẹ̀ṣẹ̀ lẹ̀ kí Ramadan tó dé. Ìwà tó wà náà ni pé Ramadan dé báyìí lẹ́ẹ̀kan náà, ó fi ọtí lẹ̀, ó sì fi gbó lẹ̀, ó fi ọtí lẹ̀, ó mutí mọ́, ó ṣe ṣìnà mọ́, àwọn ọmọ aládùúgbò wọ́n sinmi, la ilaha illallah, àwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ àbúrò wọ́n sinmi lọ́dọ̀ rẹ̀, ó páyọ̀ Ọlọ́run ọba nínú Ramadan. Nínú àmì pé Ọlọ́run ó gba Ramadan ẹ̀ ní pé lẹ́yìn Ramadan o, ká ń gbé bẹ́ẹ̀ náà ló wà, ó padà sínú ẹ̀ṣẹ̀, ẹ ó padà sínú ẹ̀ṣẹ̀. Ihun tí máa jẹ́ ohun tí máa yà mí lẹ́nu ló fáwọn akáàrọ̀ jíire ní àwọn béèrè táwọn béèrè lọ́dọ̀ àfa. Ọmọ gbọ́n pé asalaamu aleykum sára ní ká béèrè béèrè ni o, ìbéèrè ló fẹ́ béèrè lónìí. Ìyàwó tòun òun ò só igi ẹ̀, donc òun fẹ́ ní kó lọ ilé, kó lọ lọ́dọ̀ àwọn òbí ẹ̀, donc parce que kò lè ṣe oúnjẹ àwẹ̀ fóun. Ìmọ̀ tó bá yé, tó bá ti àwọn bá ti parí Ramadan, òun ní kó padà wá. Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ni? Ṣé ọ̀rọ̀ oúnjẹ lọ́lọ́run sọ? Jẹun jẹun, ṣe àwọn oúnjẹ lọ́lọ́run ọba sọ fún ẹ? Àní kó sọ igi, kó fi sọ ohun támà ní abẹ́ rẹ̀, kó sọ ohun támà ní ara rẹ̀ jẹ̀mọ́ ojú ara rẹ̀, kó sọ di ohun támà ní ẹ̀tọ́ fún ara rẹ̀ lójú ọ̀nà Ọlọ́run, lójú ọ̀nà Ànábì Muhammad. Haramu ni kò má so igi obìnrin, kò má wọlé tọ̀. Ìyà tó tóbi ni tó lè padà gbé lálìkìyàmọ̀ o, wallahi.
O lè gbé láyé tó ń pè ìlú sàríà la wà bọ́sibọ́sí gba afẹ́ déwájú Ọlọ́run. Ìyà tó nípọn ni, ìyà tó mú ikú lọ ni, ó mú ikú, ó fa kú lọ́wọ́ ni jàmá. Nígbà tá a bá wà láyé, tá a bá fẹ́ dájú fún ẹni tí ń ṣe ṣìnà, tí ń ṣí aṣọ lára obìnrin tí sì ń wọlé tọ̀. Nígbà tí Ramadan wá wá, ó ní à òun ó jìnnà sí i, à ní pé no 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 no, wà lọ sí làwọn òbí ẹ̀. Nígbà tí Ramadan wá lọ ńkọ́, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ wà rere ọmọ ìyá mi. Tá a bá padà rí kó tún padà síbi pé kí ni o tún súnmọ́ tó so igi nígbà tẹ́kọ̀ ní Ramadan. Nínú àwọn àmì kọ́ Ọlọ́run ò gba Ramadan yẹn, nínú àwọn àmì náà ni o. Ìrẹ́ náà ọtí ló ń mu, ọtí fílẹ̀. Ìgbà tí Ramadan dé, ó palẹ̀mọ́ ọtí jàmá, ó palẹ̀mọ́ ọtí. Ìgbà tó wá lọ tó padà, tó bá padà sídìí ẹ̀, nínú àwọn àmì pé Ọlọ́run ò gba Ramadan yẹn ni o. Nínú àwọn àmì náà ni o. Máa ṣe bẹ́ẹ̀ kò wá tán lórí ìṣesí bẹ́ẹ̀, nítorí ẹni tó bá tán lórí ìṣesí bẹ́ẹ̀ jàmá, kò ní ẹ̀san tó tóbi lójú Ọlọ́run ọba jàmá. Ló di ẹni ègbé, ló di ẹni ìyà lọ́dọ̀ ọba mi Allah ní jàmá. Ìdán èyí ni jẹ́ àmì ẹlẹ́kejì. Káàrin pé ẹlẹ́kejì ẹni onítọ̀hún iṣẹ́ tó ṣe ní Ramadan ó sì ń tẹ̀lé bẹ́ẹ̀, ń sì ń túṣẹ́ náà lẹ́yìn Ramadan, ẹsẹ̀ sì rinlẹ̀ nínú ẹ̀, ó sì ní kòńgẹ́rẹ́ iṣẹ́ olóore lẹ́yìn Ramadan ń ṣe kò yẹ lérí ẹ̀. Ìwọ owó eléyẹn oore ńlá fún lọ́dọ̀ Ọlọ́run ọba àti ìgbẹ̀yìn rẹ̀ jàmá. Falaw udta ila ma kunta alayhi qabla Ramadan min al-ma'asi fa'lam anna amalaka ghayr maqbulan inda Allah. Àfáàní tó bá lọ padà sí di ohun tá a mọ̀ ní iṣẹ́ tó ti ń ṣe tẹ́lẹ̀, tó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ tó ti ń ṣe tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí Ramadan tí ó ṣe kí ni tó tán. Ẹlòmíì ló ní òun fẹ́ ṣe ògùn nínú Ramadan, ní pé ah no, Ọlọ́run ti sọ àwọn ìṣẹ̀ àṣetánì ó ti ṣe, ó ti sọ kalẹ̀, àgbọ̀dọ̀ tó fa ìṣètọ́nù wọlé mọ́. Ah, nígbà tí Ramadan wà lọ ńkọ́, tó bá padà síbẹ̀ kò mọ̀ nípa àmì pé Ọlọ́run ò gba iṣẹ́ ẹ̀ ni o. Bàbá sì wọnú àlìjánnà tó bá ń ṣe àmì, àwọn nǹkan tó fẹ́ fi wọnú àlìjánnà náà ló ti ń bàjẹ́ yẹn o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ìrẹ́ èmi, àyàfi pé ká dì mọ́ Ọlọ́run ọba padà àti ìlànà tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Àfáàní inna kasira minan nas yatubu wa huwa da'imu qawl innani a'lamu bi anni sa'ud. Àfáàní ọ̀pọ̀ inú yẹn ni ó mọ̀ tó bá síwájú Ọlọ́run nínú Ramadan. Àmọ́ tútú bá ti ń tútú bá gúnugún ni, tútú bá gúnugún tọ́lọ́run ò ní jẹ òkú mọ́. Àmọ́ nígbà tó bá jẹ́ tó tún padà fò tó tún rí òkú jẹ̀mọ́, nítorí nígbà tí máa jẹ́ lọ́mọ fẹ́nu fi inú lẹ́ ń pé òun ò fẹ́ jẹ́ mọ́, bó bá tún padà rí òkú ló tún padà bẹ̀rẹ̀ síbẹ̀ tí máa jẹ́. Ìwọ mọ́ tútù bá gúnugún. Ẹ mẹ̀rẹ́ lómi tí ó mọ̀ túbà àmọ́ ló mọ̀ sọ pé ah, àmọ́ bí mo ṣe ń ṣe ibà yẹn nísìn, ah, wọ́n ní ìfẹ́ mutí mọ́ nínú Ramadan, òun ní òun fẹ́ mutí mọ́ o, ah, àmọ́ tí Ramadan bá lọ lọ́nbẹ̀ nísìn, tí Ramadan bá lọ lọ́nbẹ̀ nísìn, òun tún padà sí kínní yìí náà ni, òun mọ̀ pé òun padà sí náà. Àfààní la taqulu mithla, yé sọ bẹ́ẹ̀ rí ọmọ ìyá mi, yé sọ ìsọkúsọ yẹn ó ti sọ àmọ́ padà sẹ́yìn ẹ̀yìn torí Ramadan ti lọ. Lakin qulu insha Allah lan a'ud. Àfààní kò sọ pé lógo tí Ọlọ́run òun ní padà sí díẹ̀ àmọ́ láíláíláíláí ìgbà tí òun ti fi lẹ̀ nínú Ramadan. Bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ rí tó jẹ́ mùsùlùmí gidi. Wasta'in billah, wá wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣìnà ló gbé wọn náà gbádùn tẹ́lẹ̀, ó gbádùn ṣìnà, túbà. Owó èlé ló gbádùn tẹ́lẹ̀, túbà. Owó rìbá, túbà. Ẹ̀ǹjọ́yé àwọn táwọn náà wọn fíìmù pornographic ní pàtàkì àwọn ọmọléèwé, túbà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn wà wọn náà mọ̀ pé wà ẹ̀ṣẹ̀ ni tó ti túbà tẹ́lẹ̀, mo tó padà síbẹ̀ mọ́. Ìpadà síbẹ̀ àmì kọ́ lóun gba ohun tàmà ní kíni kò gba Ramadan tó gbà ní o. Ìyọmọ ìyá mi wọn jùlọ ní Islam. Nínú àwọn àmì ẹ̀yọ́mọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tí àmì ẹlẹ́kẹ̀ẹ́ta tábì mọ̀ pé Ọlọ́run ọba gbaṣẹ́ ẹ̀dá, ó gba Ramadan tí ẹ̀dá gbà, mùsùlùmí gbà. Al-khawf wal-wajal min adami qabuli al-amal. Al-khawf wal-wajal min adami qabuli al-amal. Mùsùlùmí tó gbà ẹ̀ṣẹ̀ ó gbọ́dọ̀ máa ń bẹ nínú ìpayà nípa pípé ah, ǹjẹ́ Ọlọ́run gba iṣẹ́ tòun báyìí, kó mọ̀ wà nínú ìpayà bẹ́ẹ̀. Kì í ṣe pé ah, ìwọ̀n tí mo kí lọ́dún yìí kí wẹ̀rí kùránì bíi kùránì 7 ni mo kà, kùránì 3 mo kà. Irọ́, ó ka kùránì kọ́ lọ́wọ́ náà. Ǹjẹ́ Ọlọ́run gbà? Ǹjẹ́ Ọlọ́run gba ṣé ẹ tó lè fi wà lè jẹ́ náà? Òun ló jẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n nǹkan náà jẹ̀mọ́, òun ló tóbi. Àmọ́ pé ah, mo ka kùránì gan ni o, ah, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ sẹ́yìn kí ni wọ́n ti rí ìhun táwọn níwèé pé Ọlọ́run ọba gba Ramadan ẹni. Mùsùlùmí nínú àwọn àmì táfi mọ̀ pé Ọlọ́run ọba gba iṣẹ́ ẹwú ni pé ẹ̀wú gbọ́dọ̀ mọ nípa yá lẹ́yìn Ramadan ló mọ̀ tó bá dédé lọ́wọ́ àmọ́ jókòó pé ah, ìyá Ọlọ́run, ǹjẹ́ o sì gbaṣẹ́ yìí lọ́dọ̀ mi báyìí? Ǹjẹ́ o sì gbaṣẹ́ yìí lọ́dọ̀ mi rẹ̀ Ọlọ́run?
Ah, yọlọ, ǹjẹ́ o sì gbaṣẹ́ yìí? Ẹ̀dá ò mọ̀ bẹ̀rù bẹ́ẹ̀, ẹ̀dá a mọ̀ bẹ̀rù bẹ́ẹ̀ nípa ǹjẹ́ o sì gbaṣẹ́ yìí lọ́dọ̀ mi? Ẹ̀dá ò mọ̀ bẹ̀rù. Ẹni tó bá níwù ṣe sí bẹ́ẹ̀ jàmá, àmì pé Ọlọ́run ọba gba Ramadan yẹn náà, àmì pé Ọlọ́run ọba gba Ramadan yẹn ni jàmá. Falmu'min ma'a shiddati iqbalihi ala ta'a ataqarrubu ila Allah bi anwa'i al-ibadat wal-qurbat, illa annahu mushfikun ala nafsi ashadu al-ishfaq yakhsha an yuhrima ala al-qabul an al-qabul. Pẹ̀lú gbogbo ohun tá a mọ̀ ní àníyàn ẹ̀dẹ́ ènìyàn tó fi ṣiṣẹ́ olóore nínú Ramadan, tahajjud ní abẹ́ sọ ní jẹ̀mọ́, níbi tó wọ́n mọ̀kùnrin ẹ̀ngbà mi ó gbé ohun kò ní lẹ́yìn ṣíṣe àwọn ìjọsìn tó ń ṣe, ìgbìyànjú tó ń ṣe. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, mùsùlùmí gbọ́dọ̀ mọ páyà, ló mọ páyà pé ṣé Ọlọ́run ọba ò ní kọ̀ fún òun báyìí? Ǹjẹ́ Ọlọ́run ò ní kọ̀ fún òun báyìí pẹ̀lú gbogbo ìgbìyànjú? Ǹjẹ́ Ọlọ́run ó gbà? Mùsùlùmí yóò mọ wà lẹ́yìn ṣe síbẹ̀. Fa'an Aisha radiyallahu anha, Aisha ìyọ́nà Ọlọ́run ọba kò mọ̀ bá, ó ní òun béèrè lọ́dọ̀ Rasulullah sallallahu alayhi wa sallam, òun béèrè lọ́dọ̀ ọkọ tòun sallallahu alayhi wa sallam, anna hadhihi al-aya, òun béèrè àyà kan nínú àkàntà àyà náà sọ pé walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajilah wa qulubuhum wajilatun annahum ilayhim la yarji'un. Aisha béèrè ohun tá a mọ̀ ní kàbí walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajilah, Ọlọ́run ọgbọ́n béèrè àyà ìbáyìí lọ́dọ̀ Ànábì Muhammad pé ìyá Ànábì Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, àwọn ta ní àyà yìí báyìí bá yín pé àwọn tó yẹ pé wọ́n ṣe ìjọsìn ní ìjọsìn tó tóbi gẹ́gẹ́ bí àwẹ̀ tá a gbà yìí, nítorí nínú tá a mọ̀ lópo Islam ló ní bẹ, wọ́n ṣe ìjọsìn náà, àmọ́ tó bá ṣe ìjọsìn náà, qulubuhum wajila, ọkàn wọn máa ń mì gbìgbìgbìgbì gbìgbìgbì, ìjáwọ̀ ìjọ Ọlọ́run sì gbá báyìí, ọkàn wọn máa ń mì, ọkàn wọn máa ń mì, ǹjẹ́ ọkàn wọn máa ń mì, wọ́n bá ṣe ohun tọ́lọ́run bá fún wọn, ọkàn wọn máa ń mì. Aisha ni òun bèèrè lọ́dọ̀ Ànábì Muhammad pé àwọn ta ni àwọn alladhina yashrabuna al-khamr, ṣáwọn tí mutí ni wọ́n bá wí bẹ́ẹ̀ ni, ní pé tó bá ṣe nǹkan náà, tó bá mutí bù ṣe, ọkàn wọn máa mì ni. Ṣáwọn tí ń jalè ni, ṣáwọn tí ń jalè ni tán mutí ni, tó yẹ pé nígbà tó bá ṣe nǹkan yìí, ọkàn wọn máa mì pé ah, ṣọlá òun jẹ àwọn yàrá yìí. Aisha ń bèèrè lọ́dọ̀ Ànábì Muhammad, Ànábì wa ní yabnata Sadiq, yabnata Sidiq, ìrẹ́ ohun tá a mọ̀ ní ọmọ Siddiq, èyí ni Aisha, èyí ni Abubakar, yọmọ Abubakar, kì í ṣe wú àwọn èèyàn yẹn, lakinnahum alladhina yasumun, àwọn táyà yín báyìí náà ni àwọn tí wọ́n máa ń gbàwẹ̀, àwọn gbàwẹ̀ gbàwẹ̀ gẹ́gẹ́ bí ta ṣe gbàwẹ̀ Ramadan yìí, yusalluna yatasaddaqun, wọ́n kí wọ́n sì ń ṣe sàrà gan, wa hum yakhafuna an lan yaqbal minhum, àmọ́ wọ́n ń bẹ̀ wọ́n pé kọ́lọ́hún kó wà ní òun kọ iṣẹ́ ilé àwọn lọ́wọ́, ẹ̀wọ̀n wọn máa ń já, àyà wọn máa ń já bẹ́ẹ̀, àyà wọn máa ń já ń pé ṣé àwẹ̀ táwọn ìgbà yìí ìjọ Ọlọ́run bá sì gbà tàwa jùd náà, ta dá wọn mọ́jú, ta sunkún, tàfà tó ń kọ ẹlòmíì, àfà ẹlòmíì fèrè fi gbá kan jẹ̀mọ́, ọlágbófẹ́ lọ jọ́sìn fọlọ́run jẹ̀mọ́ lọ, ẹlòmíì ṣubú ọlá ń pé ibi tí bí ṣe ń gbìyànjú gbòǹgbò lọ tètè bá òun jẹ̀mọ́, ẹlòmíì lọ sí múra láti fi lọ ṣe ń tàmọ́ ní àìmúrọ̀ jẹ̀mọ́, lọ́ọ́ máa ṣe kí ni pé ṣé Ọlọ́run ó sì gbà báyìí? Ǹjẹ́ Ọlọ́run ó gbà báyìí? Ǹjẹ́ Ọlọ́run ló gbà báyìí jẹ̀mọ́? Ǹjẹ́ Ọlọ́run ó gbà? Àwọ̀ àwọn èèyàn láyà yẹn ń bá wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n náà gbọ́dọ̀ rí léyìn pé kí ni nígbà tó gbàwẹ̀ náà, ó mọ̀ ní ìpayà, ìpayà ó wà lọ́kàn yín pé ah, Ọlọ́run, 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 ah, Ramadan, Ọlọ́run bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ rí. O gbọ́dọ̀ wá ní pé náà ah, iṣẹ́ tàwa pọ̀ gan-an ni, ah, mashallah, irọ́, mùsùlùmí yìí rí bẹ́ẹ̀. Ìwọ tó bá níwò nǹkan bẹ́ẹ̀, tó bá níwò àmì bẹ́ẹ̀ lára ní àmì tá à ń ṣàlàyé fún ẹ yìí, nínú àwọn àmì pé Ọlọ́run gba ìjọsìn yẹn ni. Kana al-Hasan bin Ali, Hasan ọmọ Ali, èyí ń sábẹ́ anabi Muhammad radiyallahu anhuma, ìyọ́nà Ọlọ́run kò mọ̀ bá wọn. Iza dakhala as-salah, tó bá wọnú òun jama, Hasan irta'ash wasfarra lawnu. Hasan ọmọ Ali yìí báyìí, ìmọ̀ ń gbọ̀n, ìmọ̀ ń mì nígbà tó bá wọnú òun. Allahu akbar. Ihun tamà ní àwọ̀ ẹ̀ mọ́ wà jaune lẹ́ẹ̀kan, ṣe ń gbé yẹn funfun ni wọ́n, àwọ̀ ẹ̀ wọ́n wà jaune jama. Fa iza su'ila an dhalika qala, tó bá bèèrè lọ́dọ̀ yẹn pé wà báwo lọ́wọ́ ẹ ṣe jẹ́ Hasan, tó o bá fẹ́ wọnú òun báyìí ó sì máa mọ́ gbọ̀n. La ilaha illallah, la ilaha illallah, dhahaba ahlu dusu bil ujur bil ujur. Tó bá fẹ́ wọnú òun báyìí ara ẹ̀ sì máa gbọ̀n, báwo ló ṣe jẹ́, báwo ni tiẹ̀ ṣe jẹ́ rí Hasan? Ah, Hasan ó máa sọ fún wọn pé, Hasan ó máa sọ fún wọn pé Lọ́mọ sọ fún wọn pé ataduruna bayna yadihi man aqumu al-an, ǹjẹ́ ẹ mọ wájú ẹni tí mo fẹ́ dúró nísìnyí kí n ẹ mọ wájú onítọ̀hún. Allahu akbar. Àmọ́ qadarullah haqqa qadri. Ẹ̀ asánà wọn bẹ́ẹ̀ pé ǹjẹ́ ẹ mọ wájú ẹni tí mo fẹ́ dúró fi kírun nísìn, ǹjẹ́ ẹ mọ olú ẹ̀? Lẹ́yìn tó jẹ́ pé ìpayà ó wà fún Hasan ọmọ Ali nípa wípé a òun fẹ́ dúró wájú Ọlọ́run ọba ọba mi Allah, ọba tó ní ayé gbogbo ayé jàmá, ọba alágbára tí nǹkan kan ò tó nínú agbára, ọba tó bu háyà nínú gbígbọ́ngbọ́n, ọba títí tóbi ẹ̀bí bẹ́ẹ̀ àfá ó bu háyà tó sì ní àwọn àmì tó pọ̀ jàmá. Lọ́ni ẹ̀ mọ wájú ẹni tí mo fẹ́ dúró fi kírun ni. Bẹ́ẹ̀ bá mọ̀ ni ẹ̀ní mọ̀ béèrè béèrè bẹ́ẹ̀. Allahu akbar. Ẹ wò ìṣẹ̀mí àwọn ẹni rẹ̀ pẹ̀lú ìṣẹ̀mí tirẹ̀ nísìn nígbà tí wọ́n fẹ́ kírun, àtàfà àtọmọdé kéwú, Ọlọ́run kó là wá. Bẹ́ẹ̀ lómi ń kírun jàmá, bọ́kà bá ń hó lérí náà ní jàmá, ló máa gbọ́ ló tún mọ sọ fún wọn kan mú tamọ̀ lóògùn ọkà kan fi yí sọ́tún, eré ìrun ló sì wà jàmá, eré ìrun ló wà jàmá, àlẹ́ eré ìrun ló wà. Ọlọ́run kó là wá. Ẹlòmí wà lérí ìrun, ẹ wọ́n sábẹ́ kírun tí ló mọ̀ gbọ̀n ní jàmá. La ilaha illallah. Ẹ wò gbàgbọ́ lọ́dọ̀ àwọn ẹni rẹ̀, ẹ wo ìgbàgbọ́ lọ́dọ̀ àwọn ẹni rẹ̀. Wọ́n kí n pohun ní o, èkúté ló ságbẹ̀gbẹ̀ kàkà ló bá bẹ́ kó lè rí ìhun jàmá, ọ bẹ́ kó lè rí ìhun jàmá. Allahu akbar. Èkúté sáfẹ́ èkúté, àfikọ́ lọ́n kó là wá jàmá. Àwọn ẹni rẹ̀ ti lọ. Ẹ̀yọ́ máa yábì wọ́n jùlọ nínú Islam. Suila Hatim Asam, à ń bí lọ́dọ̀ Hatim Asam rahimahullah pé kayfa takhsha fi salatik, báwo ló máa ń bẹ̀wọ̀ Ọlọ́run nínú òun ẹgbà? Bàbá yìí fún wọn lẹ́sìn pé aqumu fa ukabbiru salah, olóhùn ó dìde wọ́n sì kábà ń gbé Allahu akbar wa takhayyal Ka'aba amama ayni. Òun máa nínú imagination, òun máa ń ròyìn pé bí tóun gbé ṣe Allahu akbar, Kàábà wà níbi ohun tòun báyìí tóun fi ń kírun, òun wà níwájú Kàábà báyìí jàmá, ó wà níbi ojú tòun báyìí pẹ́kípẹ́kí báyìí tóun fi ń kírun. Wan nar an shimali, iná ó sì ń bẹ ní ẹ̀gbẹ́ òsì tòun báyìí. Waljannat ala yasari, ihun tamà láàlì janna ó sì bẹ ní ihun tamà ní ọwọ́ ọ̀tún tòun báyìí jàmá. Wa malakul mawti wara'i, malakul mawti wara'i, bẹ́ẹ̀ náà ni àmàlẹ́kà ikú ń bẹ lẹ́yìn tòun báyìí tó fẹ́ mú òun, tó fẹ́ pa òun, tó fẹ́ gba ẹ̀mí òun lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tóun bá kí òun náà bùṣe. Allahu akbar. Wa azunuhu akhir salati, bẹ́ẹ̀ lòun tún máa ń ròyìn pé irun tóun kí yìí o, ìgbẹ̀yìn irun tóun kí náà ni òun ò fẹ́ kírun mí lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ ní tí níwó àwọn ìròrí yìí báyìí, ẹ wò bí tó ṣe fẹ́ kírun náà lọ́dọ̀, ẹ wò bí tó ṣe kírun náà níwájú Ọlọ́run, ẹ wò, ẹ̀yin náà ẹ wò bí tó ṣe kírun náà tí ìrun náà ó sì yá yìí tí ó sì da tó. Báwo ni wọ́n wá ń kírun gbà? Ibi tá à ń lọ náà ni pé jàmá, àmì ẹlẹ́kẹta òun náà nígbà tí ẹ dé ènìyàn tó gbàwẹ̀ bù ṣe, ó gbọ́dọ̀ máa ní ìfòyà àti ìpáyà pé ǹjẹ́ Ọlọ́run bá gba àmì náà, ó gba àwẹ̀ náà. Ẹni tó bá níwù kan yìí báyìí, ǹjẹ́ oríire fónítọ̀ àwọn èèyàn máa yá mi wọ́n jùlọ ní Islam. Àmì ẹlẹ́kẹrin, istisgaru al-amal wa Adam al-ujub wal-ghurur bi. Iṣẹ́ tèmi pẹ̀lú ẹ̀ tá a ṣe, a gbọ́dọ̀ máa kéré iṣẹ́ náà, a gbọ́dọ̀ máa bàbàrà iṣẹ́ tá a bá ṣe sójú ọ̀nà Ọlọ́run, a gbọ́dọ̀ máa bàbàrà ẹ̀ iṣẹ́ tá a ṣe, a gbọ́dọ̀ máa gbé tóbi gbé a mo ka Kùránì lọ́dún yìí báyìí gan-an ni o, tí n bá gbé Kùránì mo máa ka títí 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 báyìí máa ń rẹ̀ mo tún máa gbé ka a ó ṣe pa kàmí pé owó tí mo ná lónìí ìnáwó ẹ̀rí, kódà ìfẹ́ sọ olówó tó ná bí tí mo ṣe ná, ìfẹ́ rí olówó tí ó ná bẹ́ẹ̀ lágbègbè wa nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ha, ó ná pa ìyọmọ ìyá mi, wàláhì ó ná pa, ó ná, ó tẹ́tí ná dọ́là, ó tí ná dọ́là kan bí bàjẹ́, ó ná pa ìyọmọ ìyá mi. Gbogbo iṣẹ́ tèmi pẹ̀lú ẹ̀ta bá ṣe, agbọ́dọ̀ mọ kéré iṣẹ́ náà, àgbọ́dọ̀ mọ jọra wa lójú. Gbogbo àwọn iṣẹ́ tó ṣe nù àwẹ̀, ó gbọ́dọ̀ kéré ara rẹ ni, ó gbọ́dọ̀ jọra ẹ lójú jàmáà. Bima'na an tanzur ila ta'a ka'annaka shay'un saghir wa an tanzur ila al-ma'siyah ka'annaka jabalun takhsha an yaqa'a alayk. Iṣẹ́ ó gbọ́dọ̀ mọ iṣẹ́ tó bá ṣe níṣẹ́ dáadáa, ó gbọ́dọ̀ mọ kéré ẹ̀ ni. Àwọn ohun tá mọ̀lẹ́ṣẹ̀ tó bá ṣe ló gbọ́dọ̀ mọ gbé tóbi gbé. A ẹ̀ṣẹ̀ kékeré, a ẹ̀ṣẹ̀ ńlá lẹ̀ṣẹ̀ yìí.
Kódà ó mọ̀ wò gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní àpáta tí ń bọ̀ lókè báyìí tó fẹ́ wó sí ẹ lórí. Ìrẹ́ ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam, bí tí mùsùlùmí gbọ́dọ̀ wà nìyẹn. Àmọ́ wọ kọ̀ǹtrẹ́ ní lọ́dọ̀ tàwa, wọ́n bá ṣe ẹ̀ṣẹ̀, ó ṣe ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ohun tá a mọ̀ ní pé ní gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní ẹni tí eṣinṣin tó gba imú rẹ̀ báyìí tó sì fọwọ́ fi gbá dànù yàmá. Mùsùlùmí gidi ò gbọ́dọ̀ yí bẹ́ẹ̀. Nínú àmì téèyàn fi mọ̀ pé Ọlọ́run gba ṣẹ́yìn lẹ́yìn Ramadan, oníkà ń pé ó kéré gbéṣẹ́ gbogbo tó ṣe yàmá. Qala Rasul sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, sọ fún mi pẹ̀lú pé innal mu'min, anábì ní mu'mini o, yara dhanbahu ka'annahu fi asli jabal yakhafu an yaqa alayhi. Àfáàní ohun tá a mọ̀ ní mu'mini ló máa wo ẹ̀ṣẹ̀ ẹ̀ báyìí gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní àpáta tó fẹ́ ró lé lérí. Wa anna al-fajir yara dhunubahu kadhubabi waqa'a ala anfihi faqala lahu kadha hakadha. Bẹ́ẹ̀ ni ló wà wí ohun tá a mọ̀ ní ẹni tó jẹ́ òbílẹ̀jẹ́ èèyàn tó bá wo ẹ̀ṣẹ̀ ẹ̀ ló máa wo ẹ̀ṣẹ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní eṣinṣin tó gbáwájú mú ìkọjá báyìí jàmá tó sì fọwọ́ fi gbá dànù. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, nínú àwọn àmì tẹ́mi àti ẹ̀yin tá a fi mọ̀ pé Ọlọ́run ọba gba ohun tá a mọ̀ ní iṣẹ́ wa, kasratu du'a wal istighfar ba'da kulli ta'a. Òun náà ní pé nígbà bá ta parí ẹ̀, istighfar gbọ́lọ̀pọ̀ nínú ìjọsìn náà tá a bá ṣe. Náà kasratu istighfar ẹ̀ gbọ́lọ̀pọ̀ ẹ̀ wà du'a àti àdúrà gbàgbé Ọlọ́run, taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Lẹ́fẹ̀ẹ́ àwọn ènìyàn sáfù, àwọn sálàfù salih, àwọn ènìyàn kí ni wọ́n máa ń ṣe tó bá dé pé ohun tá a mọ̀ ní àwẹ̀ bá dé, tá a máa gba àwẹ̀ bùṣe, wọ́n máa fi síìmù wa oṣù 6, wọ́n fi máa ń ṣàdúrà pé kọ́lọ́run kó gbà lọ́dọ̀ tàwọn. Gbogbo àṣìṣe táwọn bá ṣe bẹ́ẹ̀, kọ́lọ́run kó forí jìn. Oṣù 6 náà wọ́n fi ṣàdúrà bẹ́ẹ̀, wọ́n máa fi ṣàdúrà jàmá kọ́lọ́run kó gba àwẹ̀ náà. Oṣù 6 tó kù wọ́n máa fi ṣàdúrà pé kọ́lọ́run jẹ́ kí òmíì kó bá wọn láyé. Ìwọ tẹ̀rántí pé ó gba àwẹ̀ mọ́, ìwọ tẹ̀rántí àwẹ̀ ti lọ ti lọ náà ni, ó tún jọ́ mi, ó tún di oṣù ọdún mi. Ìwọ kan wà bẹ́ẹ̀ láyé ni, àwẹ̀ wá o, kò pa o, ò gbá o, bẹ́ẹ̀ ni wọ́n kàn ń ṣiṣẹ́ mi àyè. Iṣẹ́ máa ń burúkú ni o. Gbogbo ẹni tó mùsùlùmí tó bá wà bẹ́ẹ̀ jàmá, ọ̀wẹ́ kù púpọ̀ káàtó ìmọ̀ tó bá yí jàmá. Ìzà nínú àwọn àmì tá a fi mọ̀ pé Ọlọ́run ọba gba iṣẹ́ onítọ̀hún, kásán tó dùá, ọ̀pọ̀ nínú àdúrà, wal istighfar ba'da kulli ta'a, àti pé kó lọ́ọ́ máa tọrọ àforíjì ní gbogbo ohun tá a máa lérí ìjọsìn tí ó bá ṣe nínú Ramadan náà àbí lẹ́yìn Ramadan náà gan jàmá. Bima'na anna kulla amalin ta'maluhu tatlub min Allah fihi tawfiq was-sadad. Gbogbo iṣẹ́ òun túmọ̀ ẹ̀ ní pé gbogbo iṣẹ́ tó ṣe sẹ́ ó mọ̀ tọ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́run fi ṣe kòńgẹ́ rí ẹ̀. Ọba mi Allah kó fi ẹ́ ṣe kòńgẹ́ rí ní iṣẹ́ yìí. Wa tastaghfirullah ba'da al-amal, bó o bá sì ṣiṣẹ́ náà bù ṣe kọ́lá ní Ramadan tó ti wá lọ tàbí lẹ́yìn Ramadan ní jàmá, ó mọ̀ tọ́ ohun tá a mọ̀ ní astaghfirullah, àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba níbi iṣẹ́ yìí. Lidhalika ja'ala Allahu ba'da kulli ibadatin du'a. Wọn ẹ̀yin náà rí pé gbogbo ìjọsìn tá à ń ṣe, Ọlọ́run fi àdúrà sí di rẹ̀ jàmá. Istighfaran jabran li khalal alladhi hadasa fi hadhihi al-ibada. Ẹ̀rí láti yẹn pé wọn tá màá láwọn àṣìṣe tó bá wà nínú ìjọsìn yìí, kọ́lọ́run fi mójú kò fún wa, kó fi réparé jàmá. Ẹ̀yin pé tá a bá ṣe assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah, kí la máa ṣe lẹ́ẹ̀kan náà? Astaghfirullah, astaghfirullah, allahumma anta salam, àtọ̀ àforíjì ló máa yẹ ẹ́ lẹ́nu. Ó ṣe sáájú kúnnù ìjọsìn, ó tún tọrọ àforíjì náà, ó tọrọ àforíjì nítorí tó bá yẹ pé àṣìṣe kan máa wà nínú ẹ̀, kọ́lọ́hún lè mójú kó nínú àṣìṣe ìyọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Wa ba'da intihai min as-salat istighfar kama qult wa tasbih wa tahmid wa takbir. Ẹ̀yìn pé lẹ́yìn láti ṣe subhanallah walhamdulillah wa la ilaha illallah Allahu akbar. Limadha? Púpọ̀ tó fi rí bẹ́ẹ̀ lásán kọ́, lijabri al-khalal alladhi waqa fi as-salah. Àwọn àṣìṣe pẹ̀lú táwọn aláwọn ẹ̀dínkù tí ń bẹ nínú ìrun láti fi bò ó jàmá. Wa fil hajj, ẹ̀rí hajj gan nígbà tọ́lọ́hún sọ́lọ́ ni fa idha afaytum min arafatin fadhkurullah. Tẹ́ bá kó ní àfà jàmá, tẹ́ ṣe àǹfà ṣe kí ni ẹ ṣe ìrántí Ọlọ́run ọba. Ẹ̀yìn pé lẹ́yìn ìjọsìn yẹri, mùsùlùmí mọ̀ ṣe kí ni, mùsùlùmí àmọ́ bẹ Ọlọ́run, mùsùlùmí mọ̀ bẹ Ọlọ́run, mùsùlùmí mọ̀ bẹ Ọlọ́run, mùsùlùmí mọ̀ bẹ Ọlọ́run. Wa hadha sayyidina Ibrahim, ẹ̀yìn ẹ̀rí ń tamà náà nabi Ibrahim yìí da Allah asnaha bina al-Kaaba, qala Allah qala ta'ala wa idh yarfa'u Ibrahim al-qa'ida min al-bayt wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Àfààní ẹ̀rí ni ẹ̀yin náà rí ni anabi Ibrahim pẹ̀lú pé ó tẹ̀lé òfin Ọlọ́run, ń kọ́lé, ń kọ́ Kaaba. Ọlọ́run ní iz yarfa'u Ibrahim al-qa'ida min al-bayt wa Ismail, nígbà tí ń kọ́ Kaaba pẹ̀lú ọmọ Ismail, kí náà sọ? Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ìyá Ọlọ́run, Taqabbal minna, masa gbá ní ìbàdà fún wa, ṣé ní iṣẹ́ tó gbà ó lẹ́yìn ìgbà tí o ti pa wá láṣẹ tá a sì ti mú àṣẹ rẹ ṣẹ. Taqabbal minna, masa sáyìn sí iṣẹ́ tá a ṣe rí Ọlọ́run, ṣé ní iṣẹ́ tí Ọlọ́run tó ò ní wo ẹ̀ ò ní bojú fi padà sáyìn sí fún wa. Ọlọ́run sì bẹ́ẹ̀ ṣe ni òun ló yẹ mùmí nígbà tí mùmí bá ṣe ìjọsìn. Nínú àwọn àmì pé Ọlọ́run ọba gba iṣẹ́ ìjọsìn yìí báyìí Ramadan, nígbà tó parí Ramadan ní ìsìnkú wa kún fún Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim rabbana ighfir lana wa li ikhwanina alladhina. Ó mọ̀ ṣàdúrà bẹ́ẹ̀ ló ti mọ̀ ṣàdúrà fún àwọn tó dé tó wá lọ́jà máa nínú táwọn, nínú àwọn àmì tó dáa, nínú àwọn àmì tó sín, nínú àwọn àmì tí ẹ wọ́n fi mọ̀ pé ohun tóun ṣe nínú Ramadan o, iṣẹ́ tòun ṣe kí ni jàmá, iṣẹ́ tòun jẹ́ ohun táwọn ní àtẹ́wọ́gbà ní jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ gan. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn àmì yìí, àwọn àmì tó pọ̀ ni tí a padà tó pọ̀ ni. Àmọ́ ohun táwọn aláwọ̀ àfà, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, wọ́n mú mélòó kan wá fún wa nínú ohun táwọn ní inú àwọn àmì yìí báyìí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ẹ já padà síbi Anabi Ibrahim alayhi salatu wasalam. Ṣé bọ́lọ́hún bẹ̀ ń ṣe ni? Àbọ́lọ́hún bẹ̀ ń ṣe kọ́? Náà Ọlọ́hun bẹ̀ ń ṣe ni. Àmọ́ ńgbà tọ́lọ́hún á bẹ̀ ní iṣẹ́, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó wá ń ṣiṣẹ́ náà, ń ṣiṣẹ́ náà, ó ń ṣiṣẹ́ náà. Nígbà tí wọ́n á ń ṣiṣẹ́ náà, wọ́n á ń bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ wà. Ìyá ọmọ ìyá mi lẹ́ẹ̀kan fi kún, gbà tí wọn náà bá ń ṣiṣẹ́ tọ́lọ́run tó ń rìn, kódà ọba kírun bùṣebùṣe, Allahumma rabbana atina fi dunya hasanata wa fil akhirati rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim rabbana taqabbal minna inna. Ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sì ọ̀rọ̀ masa gbàjọ́ sí tá a ṣe yìí o. Wo ní jẹ́ wọ́n kàn ṣe ìjọsìn bẹ́ẹ̀ po òun ni, ǹjẹ́ ó yé? Wọ́n kàn ṣe ìjọsìn bẹ́ẹ̀ po òun ni, wo gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kọ́ba mi Allah kó dáhùn kó kún wa, kó sì mú àránṣẹ́ bá èmi àti ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àwọn àmì yìí a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀, a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ gan. Ẹni tó bá sì ṣàkíyèsí ohun tá a mọ̀ láwọn àmì yìí nínú ìṣẹ̀mí ayé ẹ̀ jàmá, òun ló lóríire o, òun lẹ́lẹ́ni kẹ́ o, òun náà lẹni tí ó padà ní ààbọ̀ lọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá pàdé Ọlọ́run ọba. Òun náà lẹni tó jẹ́ pé kí ni, bó bá déwájú Ọlọ́run, Ọlọ́run ó tẹ ọgbà àgbo ẹ̀, Ọlọ́run ó sì ṣòro fún un. Radiyallahu anhum wa radu anhu, Ọlọ́run ó yọ́nú sí àbọ̀ wọn, àwọn náà sì yọ́nú sí ohun tọ́lọ́run ọba ó ṣe fún ọ ní oore. Nítorí pé Ramadan tá a máa gbà jàmá, ìyọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ìbádà tó tóbi ni, ìbádà kan ní ìjọsìn kan tó yẹ pé kò sí èèyàn kan tí máa ń ṣe èèyàn lẹ́sàn-án rẹ̀ wíwà tọ̀ sí Ọlọ́run. Gbogbo iṣẹ́ ìgbóyè lọ́run bá yọ̀dẹ̀ fáwọn màlẹ́kà, iṣẹ́ pẹ́ tó wá ṣe ṣe àwọn màlẹ́kà ọmọ kọ́ àwọn màlẹ́kà. Àmọ́ ohun tá a mà ní asọ́ọ̀mù asọ́ọ̀mù li wa ana ajizi bi, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní hadith kudusi. Ọlọ́run ní tá a mà ní àwẹ̀ tòun Ọlọ́run ọba ni o, òun náà lòun lè san ẹ̀san fún tá a mà ní ẹni tí yẹ kí ni tí ń gbàwẹ̀, òun lòun lè san ẹ̀san fún àwọn ẹni tí ń gbàwẹ̀. Nítorí pé kí ni ó pamọ́, ẹni tó gbàwẹ̀ ní ìyàmọ́, ẹni tó dákẹ́ tó gbàwẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, bó bá jómi mu bó wọlé, bó jómi mu jọ ó lè mọ̀, já lè mọ̀, wàláyà lè mọ̀ jàmọ́, wàláyà lè mọ̀. Ǹjẹ́ ó yé? Bí tó bá ṣe wá ṣe padà wá dẹwọ́ sí Ọlọ́run ọbẹ̀ tó ṣe ìjọsìn fún Ọlọ́run, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó ṣe padà ṣe kí ni náà ló ṣe padà sẹ́yìn ẹ̀san rí iṣẹ́ tó ṣe nínú Ramadan. Ìmọ̀ tó bá yí tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, àsìkò sì tó kù o, àṣẹ ẹ̀kọ́ ní Ramadan náà ni kò tí ì pẹ́ o. Àwọn àmì yìí báyìí jàmá, kò sí láì fi ká máa gbé ṣe o jàmá, a sì máa bí Ọlọ́run kó gbà sí ìbádà fún wa ní ọ̀pọ̀ nù gbà, tàhájúdù wa, sàrà wa, ìsokùn ẹbí pọ̀ wa, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A máa tọ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó dáhùn kó fi ohun tá a mọ̀ ní òǹtẹ̀ mo gbọ́, kọ́lọ́run kó ṣe kí ni kó fi sí. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in.